Oh, down jàre, down jàre. Ah.
Sorry sir, ẹ please sir. Èmi ò ríro ilé ìtẹ́rọ mi yẹn sir. Mo wá ra àgbà ọkọ̀ gbọ́n.
Ó ra àgbà ọ̀kan gbọ́n wá fún mi?
Bẹ́ẹ̀ ni sir.
Kí mi kà á?
Bẹ́ẹ̀ ni sir.
Jọba mi lọ sínú mọ́tò ń bẹ̀, wàá rí Kóredé ń bẹ̀, bá mi bí léèrè ní pépà tí mo rà lánàá sínú mọ́tò. Ọmọ́tò yìí kò gbọ́n, ó wà nínú mọ́tò ń bẹ̀, kó bá mi mú wá.
Okay, sir.
Ọmọ́tò yìí ò gbọ́n náà kọ sórí ẹ̀ báyìí. Èmi àgbà ọkọ̀ gbọ́n.
Sir.
Honda.
Ó ní pé the future will tell òun ló wà nínú mọ́tò sir, pé kò sí ọmọ tó yí ògbọ̀n. Ó dẹ́ ní pé kò sí nǹkan tó ń jẹ́ ọmọ tó yí ògbọ̀n sir, pé ẹ fẹ́ dà mí láàmú.
Jọ sọ bí tí wọ́n bá kọ àgbà ọkọ̀ gbọ́n, sọ bí tí wọ́n kọ sí bí fún mi.
Kì í ṣe pé bóyá wọ́n kọ́ sí.
Ohun tí wọ́n ń pe pépà yìí nìyẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Òun ló ṣe ń rẹ́rìn àbí?
Yes, sir.
Jọ ẹ̀rín òní kọ́.
Ah, ẹkún ọ̀la nìyẹn sir.
Ẹkún ọ̀la ni.
Sir, yeah! Yeah!
Èmi ní pépà ọlọ́ra àgbà.